Àkàndé Adébísí, bàbá àjọba, ọ̀rẹ́ ìjọba, ó ti wà pẹ̀lú mi. Kí n tó dá wọn lóhùn rárá, Wùmí Bello, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Ẹ ti sọ gbogbo many things fún wa lórí ètò yìí, inú mi sì dùn púpọ̀ púpọ̀. Ẹ ti fi ọ̀rọ̀ gbèsè ayé yín, ẹ ti fi ṣàkàwé tó jẹ́ pé inú ìdùnnú ẹni tí bá ń jìyà láàárọ̀ kọ́ mọ́ rò pé ọmọ bá lọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ ń bọ̀. Ẹni tí ó sì jẹ́ ojú rẹ̀ rí, ṣùgbọ́n kó gbọ́n má pọ̀ ju níta fẹ́ ní lọ láyé ni. Àdúrà táwọn gbà lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run jogun ó borí yín. Mo bá yín dúpẹ́, ogun ọ̀dẹ̀ ní borí yín. Ẹ ṣé tí mo pè é tẹ́ dáhùn location tó yẹ kẹ́ wà Jẹ̀lílì oníṣó ibẹ̀ mo ti wú jáde láàárọ̀. Máa bọ̀ ń bàdàn, máa bọ̀ ń bàdàn yín àti Táyé Currency lálejò mi. Ẹ̀ lẹ̀ dojú tì mí, Ọlọ́run ní dojú tì yín. Kí ni wọ́n fún yín o? Ẹ tẹ́ máa ń lọ sọ́nà Ọ̀yọ́ ní sẹ́ kọ́kọ́ lọ jẹun ní this is a special treat, wọ́n lọ sí personality treat ní Spice Kitchen Lounge, plot 100, Bódìjà UI Road, níbẹ̀ ní ẹgbẹ́ Access Bank ATM, Agbowó UI. Ẹ lọ jẹ́njẹ́ odidi adé àwọn gbé fún bẹ́ẹ̀. Tí wọ́n bá ti jẹ́ bẹ́ẹ̀ ẹ̀pẹ́ jẹ, wọ́n fa gbogbo fún ẹ kúrò láti di wọ́n gbé orí àtẹ̀sẹ̀ kún bẹ́ẹ̀. Ẹ máa yájẹ pẹ̀lú ìrẹsì tó dáa gbà tó ṣe ṣẹ́ṣẹ́. Báwo máa sọ rẹ́sílàdì wa ń bẹ̀ yẹn? Ológe ní ẹ bá máa sọ rẹ́sílàdì, ẹ má ẹ tètè dákun, ẹ dá lóhùn, ọjọ́ ń lọ. Ẹ bá máa sọ rẹ́sílàdì wa ń bẹ̀ yẹn, ẹ bá ń fún wọn bẹ̀ yẹn. Sànkárà lẹ́wà fún, sànkárà lẹ́fẹ́ fún, sànkárà lẹ́fẹ́ ni àbí èbó n tí n bá ti fún yín. All right, ẹ bá ń fún rẹ́sílàdì ló ká fún yín lélẹ̀. Àwọn ọmọ ọmọ ti wà, ẹ bá mi kó ìwé wá, ìwé dictionary kankan, comics oríṣiríṣi, ẹ bá ń kó fún màmá wa Wùmí Bello. Pápápá ẹ̀rín jìnnà bí ọyọ kó wà gan kan ẹ ṣe ń ṣe bíi kọ́bẹ̀lì báyìí. Nítorí ẹ kó súnmọ́ nínú ìṣẹ́jú tí ń lọ, ìṣẹ́jú kan promo ni ó kéré. Àní ẹ dá gbogbo òwe bóyá kó máa kówé lọ́yọ̀ ẹ lọ́ mú ìwé wúnrínwúnrín ìyà kan bẹ̀ sọ́ra ẹ ọmọ kò bá mi o. Kí ló tún kù mbẹ́? Fruity juice yín, ẹ gbà tẹ́ bá ti ń jáde, ẹ dẹ̀ gba 5,000 tí ẹ fi ra epo àtọ̀yọ́lẹ́dí wá. Ẹ má bínú, olówó ni ẹ fi kún ni. Ẹ mọ tó dúró kí n torí 5,000 gan. Ẹ asádùúgbò ẹ lọ, ẹ gbowó ọkọ yín. Èmi kí mo fún yín o. Azan Ọláwálé Giwa Foundation wọn ní kí n fún 5,000 owó epo kẹfì wọkọ̀.
Ṣé ọwọ́ wọn máa ròkè o.
Àmín.
Gbogbo àwọn tó ń fún wa ní gift lórí ètò wọn ó sì lágbára Ọlọ́run, iléeṣẹ́ yìí ò ní jóná o. Ẹ ní ṣìṣe lágbára Ọlọ́run. Ibi tẹ́ tí mú nǹkan náà, Ọlọ́run máa bá mi fi ọ̀pọ̀ rọ́pò fún yín. Ẹ ṣe àdúpẹ́ o.
Ẹ kílẹ̀ bíbẹ́ fún fúnra mi náà, àlùbáríkà ni wọ́n fi àtàánú àánú tó lálùbáríkà àánú yóò máa bá yín lọ.
Àmín.
Gbọ́rin ó kẹta ayé wọlé.
A tún fọ́nrán sí Ọlọ́run láti máa ṣèrànwọ́ pẹ̀lú ẹ̀tọ́ kan kíkan. Orí mi lásìkò títí ló bá mi ṣe káyé má bí mi ọ̀rẹ́ sí káyé má bí mi Ọlọ́run mi dàbí tọ́ka sí.
Bàbá gba kàrámọ̀ bí Ọlọ́run kò ṣàlékún.
Ọlọ́run o.
Ilẹ̀kùn má ṣe kún mi lẹ́sẹ̀ kó kúlẹ̀ ọ̀rẹ́ má ṣe mí. Kòkó bá mi lè máa kún mi yọ.
Bàbá mi sẹ́yìn láwùjọ ẹgbẹ́ mi o. Àyà mi sílẹ̀ láwùjọ ẹgbẹ́ mi. Àránṣe tó fi kẹ́mi náà jẹ́ odò mi. Ṣàlékún lójú ti.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ Táyé Currency Àkàndé, ẹja ńlá olórin, látìgbà tí mo ti mọ̀ ọ́, ọjọ́ eléré kan tí kì í fojú dìyàn, eléré tó ní ìwà pẹ̀lú tọ́lọ̀ ń ṣe fún, kò péré ní nǹkan wájú ẹnìkan lè pé yóò péré ní nǹkan wájú Ọlọ́run. Àtọ́mẹ́kẹ́ àtàgbàlagbà, Táyé Àkàndé Currency ni mo ń dọ̀bálẹ̀ fún. Àwọn alẹ́ máa rìn kúrò ọmọ mi o, bẹ́ẹ̀ dọ̀bálẹ̀ fẹ́ lómi bẹ́ẹ̀ kú, wọ́n tún sọ̀rọ̀ ayé láì dáná ni. Kódà bí wọ́n gbówó oúnjẹ lọ́rẹ́ lálẹ́ àná, èyí tí wọ́n gbà ní tún gbogbo ọlọ́la. Àwa ti mọ̀ yín, kéèyàn máa wẹ̀yìn kó sá máa ṣe tiẹ̀ lọ. Ntí bá ń ṣẹlẹ̀ nù gbèsè ayé ẹnì kọ̀ọ̀kan níbàámu pẹ̀lú kọ̀kọ̀ rẹ̀ sọ́lọ́ ni. Ṣùgbọ́n àwa ni àìmọ̀ tí nǹkan bá ṣẹlẹ̀, máa yẹn dẹ́ náà sọ ọmọ kọ̀kọ̀ ẹ̀ kálukú ló jẹ́ ìyá rẹ̀ wájú Ọlọ́run. Àwọn eléyìí ojú kan náà fi ń fẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, tinútinú tọkàntọkàn ni. Táyé Currency ti wà lójú agbami ètò odidi 30 ìṣẹ́jú, wákàtí kan àbọ̀ mo fẹ́ lò fún wọn tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ mọ̀ eré àná pọ̀, wọn kò rọ́dọ̀ gíṣẹ́kẹ́lẹ́, wọn lọ síbi ní tẹlifíṣẹ̀lú kan tí a kọrin bẹ̀, ẹ̀mí wọn naturalist care, gbogbo ẹ̀mọ́ ní wọ́n lọ sáyẹ́nsì mi sà, wọn ní ara ẹ̀ lọ́jọ́ kí n pẹ́ mọ́sẹ̀ jí ni pẹ́ tí ẹ̀ jẹ́ mi ojú mi tì yín. Ató mi dà.
Aláàjì Gbẹ̀ngà Làwọn.
Ẹ kú àmójúbà ẹja ńlá tó sì ìwádìí ọ̀dà lójú.
Ẹ máa ṣe àkíní yìí o.
Ẹ kú àmójúbà Alájà Àkàndé.
Bẹ́ẹ̀ ni.
Bàbá ọba, ọ̀rẹ́ ọba, ìmùlẹ̀ ọba, èèyàn ọba, ìjọba, gbogbo Ọ̀yọ́ State ní tilé tóko.
Ọlọ́run ló
Alájà Àkàndé ọmọ Mojísọ́lá o.
Ọmọdé.
Ọmọ fọkọ̀lajà.
Ọmọ tọ́jú bọ́lé.
ọmọ akẹ́kàkàkà kọ́lọ́rọ̀ ọgbọ́.
Òun tójú bọ́lé.
Kọ́lọ́rọ̀ ọba gbọ́ kí lọ́lọ́rọ̀ ó ṣe. Ọmọ òdóríta mẹ́ta ìyá mẹ́tẹ̀ẹ̀ta bí ọmọ egbin òpin yẹlẹ yẹlẹ èèyàn tí ń lọ ṣàgbéni kọ́yà sí fọkọ̀ ayé jẹun kú. Mo lémi ò pèrè ọba ọmọ ayé jẹun kú o. Ẹ bá kó, ẹ bá ya, ẹ bá gbé, ẹ bá jí, ẹ kówó fúnfọ́ kọ́kọ́rọ́ ná àbójú agada bí iná bí iná abẹ́yìn agada pẹlẹmọ pẹlẹmọ ọmọ òjò pàyàwó ọ̀kánjú olè tí fọmọdó ti gbọ́ fún akékakaka kọlọ́rọ̀ ọgbọ́.
Bàbá rẹ lóògùn.
ọmọ fọkọ̀lajà akékakaka kọlọ́rọ̀ ọgbọ́ ọmọ fọkọ̀lajà ayéròǹfẹ́ ayéròǹdó ògùn ọkọ̀ mi aró ògùn mọ̀ọ́sọ akọni bá a ṣe náwó ọmọ òdórí ọmọ akẹ́nìkan nìkan rojú bàbá ta ló ní ọmọ sunwọ̀n tílé bàbá rẹ̀ wá ayéròǹfẹ́ ọkọ̀ mi nìyí ọmọ adọ́kọ níbi owó gbé.
Bó ṣe yíyá ẹ̀ ó yá o, ẹ bá mi wò fún fọ̀gọ́ kúrò náà bó ṣe kíkó. Thank you, aunty. Mo àmì ìmọ̀ pé mọ̀ mí kì bẹ́ẹ̀.
Oh my God. Ọlágbára ẹ̀rọ ẹ̀ bá mi gan.
Máa gba ṣe ń jẹ.
Ọlọ́sẹ̀ research ẹ̀ ni. Tó ẹ̀yin bẹ́ẹ̀ bá wà ń lé Taye Currency Àkàndé, wọ́n ti wà pẹ̀lú mi lé agbára. Àkàndé Currency, gbogbo kọ́ pọ̀ láyé, òun kọ́ gé, òun pàpà ńlá sí, òun pàpà sílẹ̀, òun kàn án ní Currency ni mo sáfẹ́. Ó sì jẹ́ pé Currency ni bóun ní Currency yẹn gangan ń bolo, kí ló bí Currency tàbí ń pè yín títí di àkókò yìí?
Àṣebí Ṣé bẹ́yìn bàbá wa náà lè ní pé ká orúkọ tó bá dáa, ká jẹ orúkọ tó bá dáa. Mo rò bí gbogbo àtàwọn ní studio mi rẹ̀ ń tó like Currency.
Kọ̀sẹ́ntì ò like gbẹ̀gà o.
Kò lẹ́yìn tó lè gbàgbé Currency.
Ta ni ò fẹ́ gà?
Wọ́n fi lè gbàgbé Currency ní everybody yàpọ̀ ẹ̀rọ ta ni òní Currency làkún.
Ń bẹ lára mi o.
Money, owó ló ń jẹ́ Currency.
Olódùmarè.
Gbogbo nǹkan tó bá ṣòwò pọ̀, pounds currency ni, euro currency ni, dọ́là náírà wa sẹ́fà gan currency ò mọ̀ lè gbàgbé.
currency ni, Rìyá.
Tábà sọ pé náírà ń sìn alẹ́ pé àní náírà Naija currency throughout the world.
Olókọ.
So ìtumọ̀ currency ni.
Gbogbo òlú tó ọba ti ń lé ọmọ àrí currency náà.
Àmín.
Àtẹ̀mí àtẹ̀yìn ni o.
Àmín.
Ẹ̀yin tẹ́ bá wà ń bẹ̀, ìwọ̀nba àkókò máa lò dáadáa lágbára Ọlọ́run Ọba. Tí a bá ń gbọ́ Taye Currency Àkàndé, Àkàndé, mo fẹ́ gùn kankan. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan yìí ṣàyẹ̀dẹ́ fò débì kan pé ó dẹ̀ fò débẹ̀ lẹ́ni, ó dẹ̀ mẹ́kẹ̀ lẹ́ni, àmọ́ látẹ̀gùn tá a lọ gáyín gan.
Ah, mo lọ́gàá tó pọ̀.
Irọ́ ni o.
Tí bá wọ pé ẹnìkan lọ̀gá, ọ̀gá mi pọ̀ gan, ọ̀gá pọ̀ gan, so kọ́ ló ń ṣàfà àlùbáríkà sí. Ọ̀gá mi pọ̀ gan.
Tó ẹ̀yin tá a bá ní a máa sọ pé ọ̀gá kan ní lágbára kan, ẹ̀yẹn gbogbo onífújì tọ́jú ọ̀gá yín lọ̀gá yín.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ lórí ẹ̀ ní dẹ́nẹ̀ yìí láyé. Níbo lẹ́ ń gbókun fújì lọ? Ẹ ti sọ fújì di nǹkan míì.
Ẹ oníkálukú máa ro.
Gbogbo tí ń bẹ ní fújì ti kọjọ́ fújì wà nílé gbogbo àwọn àjàsà oríṣiríṣi àwọn jùjú jìtá gbogbo ẹ̀ sáà àpótí ayé abáyé.
Ẹ ṣe tẹ ṣe rí ìgbà tí Alhaji Sikiru Ayinde Barrister kọ́ ló ń fọrùn kẹwọn.
Àmín o.
Wọ́n kọrin, wọ́n fi àwọn nǹkan oríṣiríṣi sí i. Alhaji Kollington Àyìnlá, àwọn náà fi nǹkan sí i. Bàbá Akínwálé Ultimate, wọ́n fi nǹkan sí i. Láti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wá sílẹ̀ tó fi kan orí Òbésèré ní Pasuma ní Ṣẹ̀fí Àlàó ní Òṣùpá ní Currency ní.
Kálukú sá dára sí nǹkan ẹ̀.
So oníkálukú ló ní nǹkan tí wọ́n fi kún.
Tí fi ń dùn.
Tí fi ń dùn.
Tí ó fi yàtọ̀ sí ti ẹlòmíì.
Yeah, bẹ́ẹ̀.
À ń láti ṣe bẹ́ẹ̀, ìyẹn ní pé èèyàn sùn náà ni.
Ó gbọ́dọ̀ ohun yàtọ̀, kò sí bá ṣe jọra wa tó, ohun máa yàtọ̀. So torí kàwé dọ́gba, lágbájá jọ ẹnìkan rọ ni wọ́n máa yàtọ̀. So ohun oníkálukú gbọ́dọ̀ yàtọ̀. Kán bí èèyàn ní ìyá kankan náà kan tó máa kọrin, wọn kò lágbájá tí ń kọrin ẹnìkan ni. Ẹ máa wo Súlẹ̀ Kobe Jackson, ẹ̀gbọ́n mi, ọmọ bàbá ni wọ́n. So ohun òṣèré bá kankan náà.
Kò jọra wọn.
Ẹ bọ́n sọ pé àtàyè Currency ó follow Pasuma o. Tí Paso bá ń kọrin, ẹ mọ̀ pé Paso, ẹ dẹ́ mọ̀ pé Currency ló ń kọrin. Ṣùgbọ́n ìjẹ́ ni.
Nǹkan kan tó wà, gbogbo ìbéèrè tẹ́lẹ̀ wọn béèrè yóò yàtọ̀ sí pé ẹgbẹ̀rẹ́ kí ló kọ yín. Nǹkan tó nítumọ̀ kan wà ní.
Ẹlòmíì tó bá ti dé tó ti lóko báyìí ní ọba pé òun kúrò nìbàdàn, Ìbàdàn ló ní ọba lọ múlé sẹ́kọ̀ọ́, ó lè múlé sàbújá. Kí ló jẹ́ pé Ìbàdàn yìí gán lẹ dúró sí tẹ́yà ti bẹ̀ lọ káàkiri ẹ̀ ṣe lọ bẹ́ẹ̀ sáré sàbújá àbẹ́kọ̀?
Ah, ṣé báyìí náà bàbá, ní ìgbà táwa ṣe kéré, a máa ń gbọ́ ohun ẹnu wíwà ìpè ká ibi Èkó nílé owó fọmọ Ádámù tí kádà rẹ̀ bàbá màmú ti rí ẹni tó yẹ pé Currency àwọn oníkan dáadáa máa lẹ́kọ̀ọ́, so wàá lè ga mú nípa ibi tí mo ti bẹ̀rẹ̀ náà máa ga ń bẹ̀. Ṣùgbọ́n bá dẹ̀ wò náà, báwọn yẹn ṣe máa ń ṣe fújì ìlú kò ń sábà sí, a kì í sábà dé àbùkù sí àwọn onírànlọ́wọ́ ń bàdàn bíi Èkó. Èmi wá dúró pé ìran alihamudulilayi lẹ́nu pé mi ò kúrò lẹ́yìn.
Ẹ sì ní ṣubú.
Àmín sà.
Ẹ ní fìgbà kan ṣubú.
Àmín sà.
Ẹ ní fẹ́ ṣubú.
Àmín.
Ẹ tí yín òun nípa ti báwọn nígbà kan báyìí, ẹ kọrin kan tí wọ́n ní èsì ní àmọ́ ibi tí ọ̀rọ̀ ti wá, ṣùgbọ́n orin jáde pé nbọ̀lẹ̀ ti rógùn wọn ní rógùn ogun wó ẹni kí ló bẹ̀yẹ kí ni àwọn yẹn sọ sí ńgbà yẹn tó fi di pé
Nǹkan Pé àwọn ní pé oògùn ló ń lò, so èèyàn kì í lọ́wọ́ mú tó yẹn nìbàdàn, èèyàn kì í pẹ́ tó yẹn nìbàdàn. Gba àwọn tó ti kọrin gangan wọn ní pé oògùn ní sọ ṣe pé wọ́n máa sọ létí yẹn. Pé ológun ni à òun ló ń ṣeré mẹ́ta pọ̀, òun ló ń ṣeré lẹ́nu, òun irú àná yẹn tá a ṣeré káàkiri tó máa ṣe lọ́la, a máa ṣe lẹ́nu, a máa ṣe Friday, Saturday. Ẹlòmíì ìbílẹ̀ pé oògùn ní láti bí 20 years.
Olúwa.
So ìwọ́n mi sọ pé oògùn kọ́ o.
Àlòpẹ́ ló sì jẹ́.
Jùjú na jùjú, àmì àmì.
Lánàá àwọn èèyàn lẹ́ẹ̀ni wá, ẹ kàn mọ́ orí wọlé ni.
Ẹ à bàbá ló yẹ ká
Mo dẹ̀ wà ń bẹ̀ tí mo rí pé pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ tí ìbá pẹ́ lérí gan bò mí ni ẹ fẹ́ wà ń bẹ̀ tá a fi parí program ni ẹ ti pẹ́ jù ń bẹ̀. Bó lẹ ṣe jẹ́ sí Sékélé ńgbà yẹ?
Ah, ìdí Sékélé, ah, brother mi ni o, ẹ̀gbọ́n mi dáadáa ni. So ibi òun parọ́ pé ẹ̀gbọ́n mi dáadáa ni, kò dẹ́ sí kó àtẹ̀ má sùn mọ́ra gan. Ẹ̀yin nírú irú aṣọ kápá lárú àbálẹ̀ ní wọ́n pèlè, so kò easy láti jẹ́ pé kéèyàn dógò bẹ́ẹ̀ yẹn. Ó jìyà ní ibi iṣẹ́ fújì, ó pẹ́.
Ó lágbára.
Ìgbà kan lọ London, ó pẹ́ ń bẹ̀. Dùn mí ju anybody lọ because èmi ronú ju bẹ́ẹ̀ lómi ṣe ẹlòmíì kan sunkún tí ò ní mí ni ẹkún kọ́ ronú wọ́ra if it is you.
Ẹ̀ ń tó wá ṣe gbogbo ìrìn àjò tó fi gba stay. Àsìkò tó yẹ kó lè máa jẹun pẹ̀lú ọmọ ọ̀rẹ́.
Àsìkò tó yẹ kó máa wọlé, ó ti ń kọ́ ilé sí sókà, ó ti ń kọ́ pé sí wọ́n wà gbogbo nǹkan tèmi náà ṣe lè wọ lọ́rùn mo náà mo máa ti fẹ́ pé 50 wọ́n máa ti sọ láì tèmi náà báyìí.
Oh my God. Olódùmarè.
So gbogbo nǹkan ló ti ṣẹlẹ̀ yẹn, ká wá ní èèyàn kú lójijì kò ń ṣe nǹkan tí wọ́n gbọ́dọ̀ máa bá yẹn gbọ́. So ikú Sékélé kò ṣeé yọ̀, wọ́n fi kú yọ̀yàn. So ẹni tó bá ní nǹkan àìrọ̀ ni kò ń ṣẹlẹ̀ báyẹn ṣe wọ́n bàdàn mí ìfẹ́ rí bóyá eléré kankan kú kékeré báyẹn bàdàn.
Òun kò kí n sábà ṣe.
Ẹ̀ sọ gbogbo ìtàn àwọn eléré tá a gbọ́, gbogbo àwọn tó ń jọ wọ́n á gbọ́ gbẹjọ́.
Sábà Kamaru.
Gbẹjọ́ náà kú bẹ́ẹ̀ tí ẹ̀ mọ̀ kò tí àti ó pẹ́.
Ó pẹ́ díẹ̀. Ó pẹ́ díẹ̀.
So kìnìún yẹn ó so
Ó dùn gbogbo wa, àwọn tá àìsàn fújì gan-an ó dùn wá torí gbogbo ẹ̀ ń fújì pátá tó ń jùjù olólùfẹ́ ti wá ní inú wọn sì ń dùn sí ìṣerere yín torí pé ẹ̀ ń ta yìí fún wa, àwa náà ń ta yìí fún yín ni àgbẹ̀ fúnra wa.
Àmín sà.
Ẹ wọ́n lẹ́ni tó bá láyà ló lè jagun, ẹni tí ó bá láyà ò lè jagun. Wọ́n ní àìlákin ká sojo ẹ̀ láyà o.
Irú àyàwó sí.
Àmọ́ ń bá bọ̀ fún lórí díẹ̀ náà wọ́n bọ̀.
Adániwáyé kò bá gbẹ́rù ẹ̀ gbọ̀ngàn, ọ́nì kìí sà.
Ẹ jẹ́ kí n pa owó díẹ̀ sápò, owó mẹ́rìnlá fún mi díẹ̀ kí ẹ má kó ń bẹ́ o. Lágẹ̀lú FM láti wà, Táyé Àkàndé Currency, bàbá ọba, ọ̀rẹ́ ọba. Ìbéèrè tí mo béèrè lẹ́ẹ̀kan, mo ní Táyé láyà onírú àyàwó mọ̀ ń bọ̀.
Òde o, Tèmítáyọ̀ Oyèládùn àbọ̀rọ̀.
Bó ṣe ń lọ, ètò tó ń lanilọ́yẹ̀ lórí ohun gbogbo tó ń ṣẹlẹ̀ lẹ́ka ìjọba, lórí ọ̀rọ̀ òṣèlú. Bó ṣe ń lọ tún lọ́rọ̀ ní kẹ́ ẹ má gbàgbé. Atọ́kùn yín ó ti wà ń kalẹ̀, Tèmítáyọ̀ Oyèládùn ààbọ̀ ọ̀rọ̀ ní ètò bó ṣe ń lọ níkànnì Lágẹ̀lú 96.7 FM, òkè gájò òkè ọ̀gánilágẹ̀lú ti Sátidé yìí ó tún máa lágbára.
Bó ṣe ń lọ lè ètò ní bó ṣe ń lọ.
Èmi kàkà kìkì kàkà. Ọba onílé ọlá. Àdúnà ẹ̀ṣẹ̀dá. Àràmàkàrọ̀ yìí.
Gbọ́dọ̀ wálẹ̀, PDP ò gbọ́dọ̀ wálẹ̀, ṣé yìí ò gbọ́dọ̀ wálẹ̀, ọmọ Mákindé yìí ò gbọ́dọ̀ wálẹ̀.
Members of PDP Great Women Caucus lábẹ́ aṣáájú Chief Mrs. Bose Adédìbú wọ́n fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gómìnà wa Ṣèyí Mákindé fún fífààyè gba àwọn obìnrin nínú ìṣèjọba wọn tó mọ́yán lórí àti iṣẹ́ ribiribi tí wọ́n ṣe ní ìpínlẹ̀ yìí. Àwa ń fi àsìkò yìí sọ fún gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ láti dìbò fún àwa obìnrin nínú ẹgbẹ́ PDP nínú ìdìbò ìjọba ìbílẹ̀ tí ó máa wáyé ní ọjọ́ 22 oṣù tí a wà yìí. PDP Great Women Caucus ní olùkéde.
Expansion of economy through agriculture. PDP ò gbọ́dọ̀ wálẹ̀. PDP, power to the people.
May 29 tún ti wọlé bọ̀ tí orin ohe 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 yóò tún gba orí móhùnmáwòrán kan. Ìlú Porto lórílẹ̀‐èdè Portugal yìí bá ń gbé pẹ́rẹ́gì kaná ní àṣekágbá ìdíje UEFA Champions League. Smart Code Africa pẹ̀lú àjọṣepọ̀ Maben Dynamics àti 1960 Bet yóò jẹ́ kí àṣálẹ̀ ìfigagbága náà dàbí idán tá a pè ní Champions Night yóò wáyé ní Sátidé May 29 ní Maf 21 Event Center, Adéọ̀yọ́, Ring Road, nílùú Ìbàdàn. Ẹ máa bọ̀ wá wo àṣekágbá yìí pẹ̀lú ọ̀rẹ́ yín lórí móhùnmáwòrán tó tóbi dáadáa. Sórí àwọn agbóhùnsáfẹ́fẹ́ tó fẹ́ràn, àwọn ẹ̀bùn àbàǹdẹ̀ tó jọjú ti wà ńlẹ̀ ní sẹpẹ́. Tíkẹ́ẹ̀tì tẹ́tẹ́ oríire 1960 Bet lẹ́ẹ̀fi wọlé tá ò tún jẹ̀bùn pẹ̀lú àtìlẹ́yìn Splash FM, Lagelu FM. Fún ìbéèrè, ìsúná ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08055794255 tàbí 09030747. Iléeṣẹ́ tẹ́tí oríire 1960 Bet lóṣù nígbọ̀wọ́ ẹ̀.
Ó ti pẹ́ tọ́pọ̀lọpọ̀ yẹn ti máa ń dàgúnlá láti dìbò básìkò ọjọ́ ìdìbò bá pé òun tó ń rò ní pé èyí tẹ́ ẹ̀dì kọjá kílẹ̀ rí mú bọ̀ tọ̀tẹ̀ yìí ò rí bẹ́ẹ̀ o. Nígbà tí ìjọba tó wà lóde bá ti kájú ẹ̀ tó sì máa ń tó tọ́ àti gbèsè tó tọ́ fún ètò ìdìbò. Ìdìbò síjọba ìbílẹ̀ 33 nípínlẹ̀ Ọ̀yọ́ níbi tó ti fi ìbò rẹ gbé ní tó bá wù ọ́ wọlé kóró níjọba ìbílẹ̀ sípò alága àti sípò kánsẹ́lọ̀ tó bá fẹ́ ní wọ́ọ̀dù wọ́ọ̀dù. Ẹ jẹ́ ká máa rántí pé ìjọba ìbílẹ̀ ń lọ súnmọ́ra àlùjù níbi tó ti láǹfààní láti wọ̀ sọ̀ǹtàgbègbè dágbègbè ń fẹ́. Ìdílé tó fi gbọ́dọ̀ bóde dìbò lọ́jọ́ 22 oṣù karùn-ún ọdún 2021. Àjọ OYSIEC wá fi ń dá wa lójú pé káyà ló mọ́ fòyà, gbogbo ètò ló ti tò lórí ètò ààbò, kò ní sáàyè jàgídíjàgan o. Ìwọ ni kò má jẹ́ ọ̀kan nínú àdàlúrú. Ìjọba eléyìí yàtọ̀ sí tàtẹ̀yìnwá. Jáde dìbò ẹ̀tọ́ rẹ ní kó lè lẹ́nu gbẹ̀tọ́ lẹ́ni tó fẹ́ bá wọlé tán. Ọjọ́ 22 oṣù karùn-ún ọdún 2021 lọ́jọ́ ìdìbò, 22nd May 2021. Àjọ OYSIEC tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde wípé ìbò gbangba làṣà tani o, ẹ bóde dìbò.
Béèrè tí mo fẹ́ béèrè, orin ti fẹ́ dáhùn. Rẹ́kọ̀dù ńlá kan jáde lákòókò kan, ó mi gbogbo Ìbàdàn tìtì. Gbogbo àwọn tó bá ní tó lágbára, àwọn abẹ́ máa ń gbé ah orin yìí ọmọ lágbára ń ru sáà tá a wà yìí, orin yìí, orin tá à ń wù yìí, ó sọ̀rọ̀, ó tọ́lẹ̀ lá, ó sọ̀rọ̀, ó sì dúró tó rin. Nígbà tèmi náà gbọ́ orin òun, mo ní ah ọmọ ìyá mi bò ní kíní ìmọ̀ lágbára ju ó ní ẹ fi mí lẹ̀ fọlọ́run. Ẹ láyà pọ̀.
Bàbá irú àyàwó sà.
Nígbà yẹn orin kan bóde tó lágbára, ọjà mọ́tì ọ̀nà olóṣèlú dé.
Orin tó jáde fún tó jọmọ́tọ̀ ní olóṣèlú pọ̀. So ṣé ìta àbí tó bá gbọ́n mẹ́ nìkan
náà ní lọ yìí, náà ní lọ yìí, àbẹ àkókò tí òun sì náà ní lọ yìí wípé orin yìí o àní bíi mọ̀tàkùtì lọ́dún náà. Mò ń pẹ́ sọ bí mo sì lé bẹ́ẹ̀.
Ibi tí èèyàn bá wà náà lèèyàn wà.
Lèèyàn ṣe.
Lèèyàn ṣe bí agbẹ́là ṣe ṣe máa pàtì ibi tọ́mọ mi wà ṣé kí bàbá wà níbi kan ọmọ ta lẹ̀ nọ́ọ̀sì ṣé èèyàn ní wá sí ibi tó bá wà.
Bẹ́ẹ̀ náà
tí èèyàn lẹ́kọ̀ọ́ kó ṣe oríire níta bá ṣàní náà lánàá ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n yìí jẹ́ nìyẹn.
Ẹ bó ni ẹ ṣe lọ́ngbà èrò mélòó lè máa wà ní ọkàn yín pé orin ó dá yẹs ọlọ́run sábà jáde ó dá o.
Mo ṣe ní ìgbà ọ̀kankan pé nǹkan tó bá lè já sí láyà àti ṣoríire gbọ́dọ̀ láyà. So tó bá ti mọ̀ pé ó fẹ́ ṣoríire, àìláyà láti lè dojúkọ nǹkan ó ti mélòó mi wà ń bẹ̀ dè ní ti láti àárọ̀ ọjọ́ ìtìlẹ̀ fi ṣù.
Ọlọ́run má jẹ́ tẹ̀mí ó bàjẹ́.
Ẹ̀yin náà láyà ẹ̀ mọ̀ kọ́tẹ́ máa ń sọ lórí.
Ẹ̀rọ mọ́lẹ̀ èdè.
Bàbá kò ní bàjẹ́.
Ọlọ́run ló mọ̀ yọ mí tó níbi tá à ń bá bọ̀ yìí náà là ń bá bọ̀ yìí. Ẹ onífújì ní ìnà o, Ọlọ́run dẹ̀ gbà tí ó gbà tí tọ́lọ́ bá ti gbà tí ẹ fi okú lẹ̀, 90% bá ti fẹ́ràn yín, ẹ̀fi 10% bí wọ́n bá ní 10% ẹ̀yàn ò ní lè sáré.
90% ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù, ọ̀dà 65.
Tí ìbá ti bí èèyàn ní 55 sí 45 fún mi, kò sọ ó ṣàtì wọn.
Wọ́n sọ̀rọ̀ èèyàn.
Ẹ̀ wọ́n máa sọ ẹni tó bá sọ̀rọ̀ ẹ̀, ó tún máa ga sí ni, torí ẹni tó bá lé tí gbogbo èèyàn bá ti fẹ́ràn ẹ̀ ju, ìṣubú nìyẹn. Ṣùgbọ́n tó bá yẹ pé alágbájá wọn ò jẹ́ kí n múra dáadáa, kó mọ̀ rí pé bóyá mi ì ṣe dáadáa, àwọn kan máa jẹ́ kí n múra dáadáa, so èèyàn á máa improve. Tí ìbá ti ní bíi 70 out of 100, mo nínú gbogbo 20 nínú 100% ẹ̀dá láyé, 80% wọ́n bá ti fẹ́ràn mi, mo fi 20 tó kù sílẹ̀ kí wọ́n máa ṣí mi, torí ní táwọn fẹ́ yẹn àlọ́ wọn àlọ́ àṣejù bàbá ojú.
Ọkọ mi.
Bí orúkọ yín ló burú afájá.
Bẹ́ẹ̀ ni, ẹ mo wá rí i pé ẹ̀yin méjì kan ní onífújì tí láyé fẹ́ jọra, gbogbo onífújì pátá lè yàn mí, ayé yóò ní bàjẹ́ o.
Àmín.
Nbí ọ̀rọ̀ dé dúró lélẹ̀ lẹ́ni ìbí wọ́n bá ti yá sí ni Pasuma pẹ̀lú Taye Currency, ojú òpó kan náà lọ́jọ́ ní ìdún ọ̀rọ̀ nǹkan kan bí mo ń lọ́kàn ẹ jọra yín bíi pé gbogbo àwọn òṣèré tó kéré àtàwọn olórin ẹ̀mí ní Islam, ẹ máa ń bá wọn parapọ̀ ṣiṣẹ́, tẹ́jọ́ máa ń ṣiṣẹ́ papọ̀, tẹ́jọ́ kọrin papọ̀. Kí lè rògbà yín tẹ́ ń jẹ́ pé láyìn ẹ tún tọ̀ lọ́ba wọn?
Ṣé rí àṣírí nǹkan tó wà níbi kínní yẹn, nǹkan tó pọ̀ ni bẹ̀tẹ̀ àwọn èèyàn ṣe rí téèyàn bá ti dúró lójú kan, wọ́n á gbàgbé sójú kan. Gbogbo ìjọba tó bá ti ń dé lẹ́gbọ́dọ̀ jọ máa ṣe.
Gbogbo tó bá ti ń dé Lẹ́ gbọ́dọ̀ jọ máa ṣe.
lẹ́gbọ́dọ̀ jọ máa ṣe.
Ọlọ́run jẹ́ kó bàjẹ́. Orin yín ní ìsìta bá máa kà á mi ò máa ẹyin náà ò lè máa yẹ mọ́ láìpẹ́ ọ̀tọ̀.
Wọ́n pọ̀.
Ẹ̀ àwọn record ti ṣe ọ̀tọ̀, ṣùgbọ́n ẹ̀ ṣe record ní ọdọọdún náà, ẹ̀ ń fi gap sí i. Ṣé kí ló tún kí ló ń ṣẹlẹ̀ nínú àyẹn náà?
Tó bá ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ níta ń sìn.
Kí ni?
Social media yẹn ó ti bà nǹkan jẹ́.
Ọkàn yín náà ni.
Ó anybody, kò sẹ́ni tó kàn. Ó pè àwọn kan, but when tó bá ti lè jẹ́ pé àwọn artist, musician ni ẹ wọ àwọn fíìmù sìn, tó bá gbé fíìmù kan jáde sìn, ẹlòmíràn lọ record ẹ̀, wọ́n á ti máa wọ́n níyà lórí gbá. Ṣùgbọ́n tó gbé ara ẹnìyẹn bá ti gbé wọn dáadáa, ìjọ tó bá jáde àgbà jáde, ẹni tó ṣe àti rówó ẹ wọ ìyàwó tó ń ṣe record, èyí mélòó ló ń ṣe record yìí sìn?
Nǹkan máa lé o, ẹ prefer live play gan ju record lọ.
Láti tẹ́lẹ̀mí wò pé wà London tó ti wo nǹkan tá à ń ṣe lórí stage, ó yàtọ̀ sí pé bá mi ra kẹsẹ̀ táyé wa, èyí wà lamẹ́ríkà, ó ti ń wo táyé ní orí
Àbí bó wà ní báyìí ó kì í yẹn fọ́ bẹ́ẹ̀ tí ń sọ ẹ àti ọ̀wá tí ìlú kọ tó àwọn tó ti wà lótẹ̀ báyìí.
Ìgbà nǹkan jẹ́. Ẹ̀yìn ṣe ẹni tí ò bá tí ì lóko Ẹni tí ò bá tí ì lóko wọn ní gómìnà orúkọ ẹ̀ pé àtàyè kan tí táyé kan sì bá ń ṣe lẹ́sìn, ẹni wọn àpò táyé ó ti máa fún yín ní kíní pé táyé ti wà online.
wọ́n gbọ́dọ̀ dìde.
Wọn tá a ṣe lánàá, kò síbi táwọn ti pè mí tó pé àwọn wẹ̀ ń bẹ́, àwọn wẹ̀ ń bẹ́, ìta máa ṣe lẹ́nu wọn á wò yẹn bẹ́, ìta máa ṣe lọ́la wọn á wò yẹn bẹ́. So fídíò sì tí ò bá yẹ pé èèyàn ní fún ọ lé ìkan náà, àbí tó yẹ pé ọmọ ògbóró láìsí pé ọmọ ògbóró mi ń wo tẹ́lẹ̀, èmi àwọn míì wà wọn wo tẹ́lẹ̀.
Ẹbí fóònù ní lọ́wọ́ yìí.
Àwọn míì
bẹ́ẹ̀ wà nù ọkọ̀ yóò máa wò á bá ṣe wà lórí Facebook ní Lágẹ̀lú báyìí.
Mọ́tò àbí pé lẹ́yìn pé kán wà ní orí títì, ṣé àwọn national tó ń pè ní máa so ẹlòmíì ò wo fún ó bìlíbi tó bá dalẹ̀ cassette wo náà ń play lẹ́gbẹ̀ẹ́ títì ara, so ara ìfẹ́ ra ẹni tó lórúkọ, so nǹkan tí cassette ò fi pọ̀ bí ti tẹ́lẹ̀ mọ́ nìyẹn, at least ẹ̀ẹ̀kan lọ́dún.
Yàtọ̀ sórí Facebook, ọ̀sẹ̀ Facebook yìí, àwọn kan tó ń bẹ tí a máa download àwọn orin tó bá jáde lẹ́nu.
Tẹ́ bá dé challenge, tẹ́ bá Tẹ́ bá nídìí orin Barrister
10,000 kìíní ẹ̀ ti rí. Gbogbo tó ti ṣe láyé.
Tó kọ tí bàbá kọ kí bàbá tó kú, gbogbo ẹ̀ ní wọ́n download fún mi.
Olódùmarè. So ìgbésẹ̀
ẹlòmíì àgbẹ̀ sí gbèrè ibi bẹ́ẹ̀ á lè gbọ́ tílé ó fi mọ́.
Ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé tí kíní ó fi padà?
Kò sí gbèsè tá a fẹ́ gbé, Ọlọ́run nìkan ló ní dédé.
Ló lè yọ wá ń bẹ̀.
Ló lè yọ wá ní. Kò sí iṣẹ́ ẹ lè bá ẹni tó ti ní kíní lé ní àbí èèyàn mélòó ló fẹ́ sọ pé ó ní kíní.
Ṣe lọ ṣeré ní mọ́ra ní abẹ́ lọ gbàdúrà?
Mo lọ gbàdúrà ní sà.
Ayé rántí mi.
Mo rántí gbogbo.
Ẹ rántí mi especially.
Especially ẹ ṣe pé ẹ̀yin àti yóò lè má sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo rántí.
Inú mi dùn sí i gan lọ́pọ̀lọpọ̀. Ìbéèrè mi tún pọ̀ tí mo béèrè o.
Mo gbọ́ yín sà.
Eré yín pọ̀ ní ìlú mi jù Ìbàdàn lọ lẹ́nu lọ́lọ́ yìí.
Ẹ sì wọ́n pé
Àbújá, Èkó, lọ́lọ́lọ́.
Ọlọ́run jẹ́ káyé máa fẹ́ wa.
Àmín.
Ìbàdàn yìí lè wò wá dàgbà. Eré tàbá ṣẹ́rí èèyàn ń gbọ́ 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 kọjá ẹni tó tóbi. So tí ìròyìn bá fẹ́ ṣèlú sí máa ní kẹ́ mú wá.
Èmi náà ní fẹ́ kẹ́ sọ́ọ̀tì.
Ẹ̀yin ṣe ẹ̀yin ó wá lójú àwọn tó ń rò báyẹn.
Èmi ní fẹ́ yàn sọ́ọ̀tì.
So èèyàn máa ń níyì, a níyì lé o rẹpẹtẹ o, wọ́n fẹ́ràn mi lé o, ṣùgbọ́n àní lè gara tó bá ṣe gara lókè.
Pé ilé mi lélẹ̀.
Táyé ni ṣèbí Currency ni Currency. Ọlọ́run sábà máa kún èèyàn lé lé bọ́lá ṣe fún alápọ̀nlé. So ìyẹn la máa ń lákòókò kè lórí ọ̀la Saturday sí a máa ṣe ń jẹ gbogbo Sunday láti máa ṣe ní Ìbàdàn. So tó bá tún dọ̀sẹ̀ tó ń bọ̀, Èkó, Ogun State, Lagos State, Ondo State, so Kwara State. Bó ṣe ń lọ ní.
Bó lẹ́sìn mú rí bọ́ lórí tí mo fẹ́ béèrè, èmi mi fáìn bẹ́sẹ̀ wù mí ìlànà ilẹ̀kẹ́ mo lẹ ti dàgbà díẹ̀. Ẹ jẹ́ ń sọ̀rọ̀ rárá. Ẹ̀yin nìsín bóbìnrin ní nìsín mo fẹ́ lè kún máa fẹ́ yín. Bó lẹ́sìn mú rí bọ́ lọ́dọ̀ àwọn obìnrin gbòòrò, àwọn ẹ̀gẹ́ wọn náà tó ti wà mọ́ ni ẹ̀lú alájí ẹ̀ lẹ́wọ́ tá a wà àwọn náà àwọn nìkẹ́ àwọn nìkẹ́ láì bí wọn ṣe rí máa gbé àwọn tó wà lójú ọpẹ́ gẹ́ bó lẹ́sìn mórí bọ́ lọ́wọ́ àwọn kíní gbòòrò.
Èèyàn mórí bọ́.
Lọ́nà bó ni ẹ̀kọ́ mi.
Ẹ̀kọ́ ni bàbá. Ẹ̀yin jẹ́ ẹ̀yin ẹ̀yin lẹ tún máa kọ́ wa.
Àánú Ẹnìkan ìgbọ́n tán.
Ẹ báwo lẹ́yìn ṣe mórí bọ́ di àyè tẹ̀wá?
Àsìkò yìí orí ọ̀fẹ́ Ọlọ́run ni.
Ìyẹn orí ọ̀fẹ́ Ọlọ́run làwọn náà ń gbà. So ẹ̀kọ́ ni wọ́n ti kọ́ ẹ láti lé pé so fẹ́ ga. Àwọn jọmọ ń ṣòwò wa o, jọmọ jèrè tí wọ́n ní mú délé.
Olódùmarè.
Wọ́n lọ́ọ̀kì lórí pé kéèyàn fẹ́ bí ó ní ìyàwó olórin ṣe máa ń pọ̀. Ṣùgbọ́n tó bá fẹ́ léyìí tó bẹ̀rẹ̀ wàhálà.
Olórin bí irú yàn bí.
Ìyẹn kò sọ lórí tó máa fọwọ́ sọ̀yà pé.
Bẹ́ẹ̀ yọkan lọ ní.
Náà irọ́ ni. Ètò bá lòun nìkan kò débi tó yẹ kó dé. Tó bá lòun fẹ́ wọn, wọ́n á fẹ́ wàá fẹ́ lómi nítorí nǹkan tó ń wá, wàá fẹ́ lómi nítorí àgbéga, wàá fẹ́ lómi nítorí ìfẹ́ òtítọ́. So bó ṣe wà lóríṣiríṣi ni wàá fẹ́ lómi nítorí pé ó fẹ́ link ẹnìkan. Ok.
Bẹ́ẹ̀ ni àti galaye gbogbo ẹ̀sà kọ̀ọ̀rọ̀ mọ́ra wọn kọ́lọ́kọ́lọ́kọ́lọ́ ni. Ẹ bẹ́ẹ̀ bá ẹsẹ̀ ń débẹ̀ lórí Facebook yìí náà àti ní bẹ́ẹ̀ sẹ́ ń gbọ́ wa, Táyé Currency Àkàndé òun náà lójú ọpọ́n ètò Lágẹ̀lú FM lára 96.7. Ẹni tí Ọlọ́run fẹ́ lèèyàn ń fẹ́, wàláhì tàlá, ẹni Ọlọ́run bá ń fẹ́ lèèyàn ń fẹ́. Bẹ́ẹ̀ yẹn sì gbogbo dóòmù lẹ́ǹkù lọ sórí òkè Olúmọ tó lọ gbàdúrà ń bẹ̀ tẹ́nìkan mú dèrè ọtí tó lọ rẹ̀ fi bomi àdúrà lọ ntọ́lọ́run gbà ní ọgbà yẹn máa kálukú kò lè tà. Currency orúkọ ròyìn gan ni Àkàndé, Àkànbí, Àkànbí ọ̀kànkànkàn ó tún dé Ọ̀kànbí, ó dé tán, ó dológo tó kárí ayé tí ò ní tán mọ́. We love you so much and I'm very happy for coming to this unique program on Lagelu FM. Ọlọ́run bá ń jẹ́ kó bàjẹ́ o. Kí lè fẹ́ sọ fún àwọn fans yìí?
Mi ò ní nǹkan tí fẹ́ sọ fún àwọn fans mi
Torí àwọn lẹ́yìn.
Gbogbo àwọn tó máa ń fún wa, ọmọ wa túbọ̀ máa ròkè.
Àmín.
Wọ́n máa rí náà, wọ́n máa rí lò, wọ́n máa rí dẹ́nu.
Àmín o.
So mo dúpẹ́ gan because kéèyàn tó kú níwájú ilé pé mo fẹ́ náwó fẹ́ lẹ́rẹ́ kò easy.
Bẹ́ẹ̀ni.
So ṣùgbọ́n.
Bí àti wọn sọ pé Táyé máa ń kórin sẹ́gbẹ̀ẹ́ ti kọjá yìí, àfẹ́ni ọba wù yín tẹ́ lọ withdraw tẹ́ sanwó dẹ́gbẹ̀rẹ́
Àwọn èèyàn ọmọ bẹ́ẹ̀ èyí tẹ́ ẹ jẹ́ bàbá torí pé ṣe yìí.
Kò í sí èèyàn ò lè sẹ́mi nílànà yẹn.
Ṣé bàbá wa bíi 30? Àwọn bíi 30 tá a fẹ́ wá ṣeré tẹ́yìn ká tó wá ṣeré ọ̀fẹ́, ẹlòmíì ló mọ̀ pé ẹ ti ẹ̀ gba iṣẹ́ náà wá ṣeré fún mi, ọmọ mi ni ṣé mo pé ẹlòmíì tí ìròyìn bá sọ bẹ́ẹ̀ mi ò ní lè kọ̀.
Èmi ò ní sọ bẹ́ẹ̀.
Ẹ torí pé yín mi ara àwọn tó sọ bẹ́ẹ̀.
Mo á fẹ́ ṣènáwó tí wọ́n là pọ́njá láìpẹ́ yìí. Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, kábíyèsí o, kábíyèsí o, wọ́n fẹ́ fi mi joyè láìpẹ́ yìí. Ajífèdè Dára of Ìbàdàn land. Mo ṣẹ̀ṣẹ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ confirm in last week ni. Mo dẹ̀ mọ̀ pé mo.
Èèyàn yín, ọmọ yín pátápátá tẹ́fìbọ̀dì mọ̀ pé mi àti
Èsì lẹ́nu kẹ́kẹ́ pé ẹ kékeré mo sáfọ̀rọ̀ ńlọ́lọ́ ńlọ, mo sì mọ̀ pé yóò yẹ mi jọ́ tó máa fẹ́ jọ yẹn làgbọ̀rọ̀ àti wíyà àti jíjẹ rẹ̀ ìyẹn ní fún. Ọba tó àkókò gbogbo ọmọ aráyọ̀ mọ̀ gbọ́. Mi ní pé kẹ́ ẹ sọ nọ́mbà yín, wọ́n ti sọ mi abẹ́fẹ́ bẹ́ẹ̀.
Irọ́, àwọn èèyàn mọ nọ́mbà mi.
Ọlọ́gbà mi o. Tó Táyé Currency ni àti jọ ń gbádùn látàárọ̀ kó tó di pé màá dìde nígbà tí Wùmí Ọ̀yọ́ tí wọ́n wà níbí lẹ́ẹ̀kan. Wùmí Ọ̀yọ́, nọ́mbà wọn ó yẹ kí n fún yín. Nọ́mbà Wùmí Ọ̀yọ́ rẹ̀ o, 08032377453. Wùmí Ọ̀yọ́ Àjàlá máa wọlé, 08032377453. Mo wá sọ fún gbogbo ọmọ Àbàdàn ní tilé tó kó ọláàánú kan, Gani ọlá Ganiya ọláàánú kan, òkú ìyá ẹ̀ on the 28 ní ó ṣeré o, ní ó ṣe ní Ìbàdàn bí ilẹ̀ omi gbogbo rẹ̀ ó dùn gbà. Ganiya ọláàánú kan, èèyàn wa ni, kò ní ṣàìyí ọlọ́jọ́ náà. Òbísìrè ní olórin níjọ́ yẹn ní recreation center. Lágbára Ọlọ́run Ọba, àríwá ò ní bàjẹ́. Gbogbo ẹni tẹ́ ẹ bá ti ra sọ, ẹ lọ bọ́lá àánú kẹ́ ẹ ra sọ. Ẹni tẹ́ bá ti rẹ̀ tètè rán kẹ́ ẹ dára sí. Èmi àti yín ni bọ́kẹsẹ̀ bàtà kan. Mo kàn tájọ ṣètò lẹ́nìí. Mo kí owó mọ̀yìlá, mo dẹ̀ kí Táyé Currency pẹ̀lú àtìlẹ́yìn yín. Mo wá ń sọ fún wa pé alága onífújì nìbàdàn ń bí àti Alhaji Gafar Kọjọwé Àyìnlá àti igbákejì rẹ̀ Dr. Bọ́lá Lọ Àkàdé, ọjọ́ 8 ni màá fún aláyè tó nítumọ̀. Lórúkọ Ọbalànà Mr Facebook, lórúkọ èèyàn mi so one. Mo bá ti dìde fúyà báyìí, ìròyìn wọlé. Currency já lọ. Ebè dà, ebè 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 kò lè yẹ́yìn.